Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 31 oṣù kẹta ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí àwọn Kìrìsìtẹ́nì. A ti ta ògo Kìrìsìtẹ́nìtì, ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Báyìí ni Olúwa wí, gbọ́ mi, ìránṣẹ́ mi, àkókò ìjìyà fún àwọn àlùfáà ó ti dé. Èmi Olúwa yóò yẹ̀yẹ́ wọn, yóò sì fi wọ́n ṣẹ̀sín, ni Olúwa wí. Àwọn aṣíwájú àwọn ìjọ wọ́n ti gbìmọ̀ pọ̀, wọ́n sì ti ta ògo ọjọ́ ọ̀la àwọn Kìrìsìtẹ́nì. Gbogbo wọn ni wọ́n ó jìyà tí wọ́n ó jèwé ọ̀yá. Àkókò kan ń bọ̀ tó jẹ́ wípé sísin èmi Olúwa ní orílẹ̀-èdè Nàìjíríà yóò jẹ́ ohun líle. Òfin tí kì yóò fi àyè gba ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì láti ṣe bó ti wù ú lórílẹ̀-èdè Nàìjíríà. Báyìí ni Olúwa wí, a ó gbé òfin kan dìde tí kò ní fàyè gba ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì púpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wò ó, àwọn tí àwọn ènìyàn pè lólórí, àwọn tó ń pariwo wípé àwọn ni òpó tí ẹ̀sìn Kìrìsìtẹ́nì fẹ̀yìntì, wọ́n ti gba àbẹ̀tẹ́lẹ̀ láti ta ọjọ́ ọ̀la ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì. Wọ́n ti lo ọjọ́ ọ̀la Kìrìsìtẹ́nì, àwọn Kìrìsìtẹ́nì láti ṣòwò nítorí ọlá, nítorí ọrọ̀, nítorí ohun tó fẹ́ gbà. Àwọn wọ̀nyí ti gbàgbé wípé ọlá àti ọrọ̀ tí èmi Olúwa ní. Ìwé Òwe orí 8 ẹsẹ̀ 18. Àwọn wọ̀nyí jẹ́ aṣiwèrè tí wọ́n ń kó ọrọ̀ jọ, ṣùgbọ́n wọ́n ti gbàgbé wípé ọjọ́ kan ń bọ̀ tí àwọn kò ní ní àǹfààní láti lè jẹ àbí láti lè lo ọrọ̀ yìí. A ó jẹ àwọn ọ̀bàyéjẹ́ aṣíwájú Kìrìsìtẹ́nì níyà. Báyìí ni Olúwa wí, ìṣe àti ìwà àwọn aṣíwájú yìí ó ti bà ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ àti ọjọ́ ọ̀la ìpè jẹ́. Nítorí náà, kí àwọn ènìyàn pariwo sí èmi Ọlọ́run, kí èmi Olúwa kí n mú ìdájọ́ wá sí orí àwọn ọ̀bàyéjẹ́ jẹgúdújẹrá wọ̀nyí, kí n fìyà tó tọ́ tó yẹ jẹ wọ́n nítorí ìmọ̀ búburú wọn. Àwọn wọ̀nyí gbìmọ̀ pọ̀, wọ́n gba ọlá, wọ́n gba ọrọ̀, wọ́n gba ipò, wọ́n gba agbára, wọ́n sì gba àwọn ohun mèremère. Wọ́n ti gbàgbé wípé ọlá yóò tán ní ọjọ́ kan. Báyìí ni Olúwa wí, Ọba Sólómọ́nì, ó ní ọlá àti ọrọ̀ ní ìgbà ayé rẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ṣùgbọ́n ọlá àti ọrọ̀ rẹ̀ kò nítumọ̀ níwájú àwọn ọ̀run. Àwọn ènìyàn wọ̀nyí ti gbàgbé ohun tí ìwé Mátíù sọ, orí 6 ẹsẹ̀ 25 títí di ẹsẹ̀ 24. Àwọn wọ̀nyí ń ṣe àníyàn nítorí ọ̀la. Wọ́n ti gbàgbé wípé ọ̀la ni yóò ṣe àníyàn nítorí ara rẹ̀. Kí àwọn Kìrìsìtẹ́nì pariwo sí Ọlọ́run kó ru ìdájọ́ lórí gbogbo àwọn jẹgúdújẹrá aṣíwájú wọ̀nyí. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ọmọ ènìyàn, Igbe àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe pàtàkì ní àkókò yìí kí èmi Olúwa lè gbé ìdájọ́ dìde lórí gbogbo àwọn olórí ẹ̀sìn tí wọ́n ti ta ọjọ́ ọ̀la ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti àwọn tí wọ́n ti fi ṣòwò, tí wọ́n ti fi ṣòwò fún àwọn múmìnì, tí àwọn múmìnì yìí pẹ̀lú tí àwọn náà tó fi ṣòwò. Wọ́n fi ẹ̀sìn wọn Ìsìláàmù, wọ́n fi ṣòwò fún àwọn ẹlẹ́sìn líle, àwọn tí wọ́n fipá mú ènìyàn láti sìn. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa fún ẹ̀kúnrẹ́rẹ́ àsọtẹ́lẹ̀ lórí chánẹ́ẹ̀lì wa. Òun náà ni Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.